Ní ọ̀rẹ́ mi, ìwọ mo wá wá, ó tójọ́ mẹ́ta, báwo ni ṣòdẹ̀ wá pa? Ó di firifiri, à ń lọ à ń bọ̀ bíná NEPA.
Akwẹ́rí ní àìbéèrè ẹni, ọ̀rọ̀ ìlú yìí ó ti sú mi, wọ́n tún ti fi kún owó ẹ̀yìn. Àìrẹ́wó lásán ṣèṣì tarí yín, òrùn yìí má pọ̀ kó má dá parí.
Ọ̀rọ̀ wá, dákun jẹ́ ká wọlé.
Wọlé bo, mi ò màmá ló ń jẹ nílé.
Ọ̀rẹ́ dákun, mi ò bá tó ń jẹ wá, owó owó mo wá yá.
Mi ò mà ní kọ́bọ̀ nínú ilé, owó ẹgbẹ́ ló ń bẹ nínú ilé tí ń báyà ẹ. Ṣo máa san, má sọ̀rọ̀ rẹ̀ dáyà má san.
Kọ́sẹ̀ méjì tó pé, má ti dá ó padà, ó ṣeun gan ọ̀rẹ́ mi dáadáa.
Mo ń bọ̀ jẹ́ ń wọlé gbowó wá.